Bi ọ léèrè pé kí ló dé tó fi ní Akéwùgbà Góòlù bàbá tí ń ran lọ Mọ́kà tí ń ṣe bá tó wá dìjà, kí ló mú wọ náà tó fi lóò ní dìbò fún APC lọ́tẹ̀ yìí? Ṣé bó ní tó pa yín pọ̀ tẹ́lẹ̀ tó fi dìbò fún wọn? Ṣé wọ́n pè wọ́n, wọ́n fi wá náwó fún níbi òkú ìyá rẹ̀ ni? Ṣé bí wọ́n rí ọ náà ni wọ́n ṣàánú wọ náà gẹ́gẹ́ bí bàbá olówó ṣe ṣàánú Akéwùgbà Góòlù? Àbí Mọ́kà tán rán ọ lọ, ṣé bínú APC yìí náà ni lọ́lọ́run ṣe gbé ọ sókè? Bẹ́ẹ̀ náà ni takéwùgbà Góòlù, nígbà tó o sì rí i pé o ò ṣe mọ́ ní ìṣe, òun pariwo pé ò ṣe tiẹ̀ mọ́, bóyá ó ní tó rí tó fi lóò ṣe mọ́, kò sẹ́ni tó lè force ẹ̀. O ò tún wá fi rẹlẹ̀, o sì pariwo wọn síta. Ó ti di dandan ká pariwo bàbá olówó kó yé mú wọn sìn mọ́. Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Mo ti kọ́kọ́ ní mi ìfẹ́ fún Mẹ́wàá Lákàlẹ́sì. Àwọn èèyàn wá tún continue, wọ́n ń jù sí mi. Èmi náà rí lórí net tó lóun fẹ́ ganu sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó káre tó fẹ́ ganu sí, tó sì ganu sí. Wọ́n fún ọ níròyìn, ó ní ìròyìn tó gbọ́, ìròyìn tó wá gbọ́ yẹn ó ti fi ṣàkóbá fún ọ. Jẹ́ mú point nínú ọ̀rọ̀ tó sọ. Bàbá Akéwùgbà Góòlù, wọ́n jọ wà ń bẹ̀ ni. Ṣé wọn náà mọ̀ pé béèyàn bá ń du oyè, téèyàn méjì tàbí mẹ́ta mẹ́wàá tó bá ń du oyè, ọwọ́ ẹnìkan ní òbò sí. Ẹni a bá sì sùn tì làá jarun pa sí, ńlá máa jarun pa lù wípé à ó lè ṣeé ṣe kó bọ́ sí i lọ́wọ́ tàbí kó má bọ́ sí i lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o, ó lè ṣeé ṣe o. Ẹni ṣé o mọ̀ tẹ́nìyẹn náà bá sì ti di pé ó ti gba oore kan látọwọ́ Akéwùgbà Góòlù, Akéwùgbà Góòlù náà ní right láti lọ bá a kó ṣàlàyé ara ẹ̀. Wọn ò sínú àlejò ara wọn 18 years. Ìyẹn tí bàbá olówó tó wá fẹ́ sọ ni mo fẹ́ sọ lórí Akéwùgbà Góòlù tó sọ yìí. Tàkéwùgbà Góòlù yẹn ni máa bẹ́ẹ̀ sọ dáadáa o. Ó ní 18 years náà ti ń ran lọ Mọ́kà, náà ti ń ṣe gbogbo ẹ̀. Sọ fún bàbá olówó yẹn pé inú ọ̀rọ̀ tí ń sọ kiri, kò sọ pé òun ràn lọ Mọ́kà o. Ó ní wáàsí tí ń ṣe níta nínú àwẹ̀, òun lòun mọ sponsor tó bá ti gbé bill wá, òun ó sì san. Ṣàkáǹtì Akéwùgbà Góòlù ní san sí, ó sì lè ṣàkáǹtì ẹ̀, ó sì lè mọ́ ṣàkáǹtì ẹ̀, toró náà ló fọwọ́ sí olóhùn fẹ́ ṣiṣẹ́ ládàá. N tó fa 18 years nìyẹn o. Torá wàá máa gbọ́ kínní, àgbọ̀ kejì ni tó ganu sí. Gbé borùn tó sì wá ṣe yẹn, yá fi borùn rẹ borí bó ṣe fi borí báyẹn o. Àwọn ẹni sì po irọ́ lẹ́gùsí fún ẹ, tètè sọ fún wọn pé bọ́rọ̀ ṣe rí, wàá gbèsè o. Ó ti di dandan, ìmáàmù ni o, president ni o, ìdánwò ni o, ẹnìkan oṣù náà ni ó gba number one. Kò sínú ipò lọ ka kéwú ní Cairo tàbó ka kéwú ní kinní kan, kò kàn án. Wọ́n yìí gan-an tí ì bá ṣe pé ní kákúkú dàálẹ̀ kásà, tí ì bá ṣe pé láwọn náà fi ọ̀tẹ̀ bọ́ n tó fẹ́ ṣe fákéwúgba góòlù iná fi ṣe tán ṣe yẹn. Ṣe bí irú ẹ̀ wọ́n fẹ́ ṣe lÓgbómọ̀ṣọ́ tí ò ṣeé ṣe? Ẹ sì ní bàbá yìí náwó sí ẹ̀tọ́. Ṣé bá tún fẹ́ gbowó kalẹ̀, irú owó tán fi ra mọ́tò bọ̀bìnrin méjì fún ìmáàmù Ọ̀yọ́ náà fẹ́ tún fi gbé kalẹ̀, tán fẹ́ fi ra odidi ogún ìdílé kan tó ní ọmọ jẹ́ ìmáàmù. Ṣé bọ́n náà sì tún jẹ́ ìmáàmù ẹlẹ́nu ń jáwáyà lórí net, ìmáàmù social media náà fẹ́ fi jẹ tògbómọ̀ṣọ́? Ọba abẹ náà sì fẹ́ gboríyìn. Kábíyèsí ọba Ghandi ó fẹ́ gba oríyìn ló fi ní rárá, kó lọ bá àwọn family rẹ̀ tó owó tó ní ti tóun, ibi wọn bá wò lè rí kan gbowó wọn lọ. Ọba Ghandi Christian ni, ọba Ọ̀yọ́ Christian àti oníṣẹ̀ṣe ni àti mùsùlùmí ni, mẹ́ta lọ́kan ni lálàáfin. Kí lẹ fẹ́ sọ? Torí ẹni tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò sọ́dà o, kò sì sọ. Ó fẹ́ mú etí bàbá olówó yẹn gbọ́rọ̀ ni. Ó fẹ́ méjì. Tẹ́ ẹ bá pé 20, tẹ́ ẹ pé 30, ẹ máa gba èsì lọ. Mẹ́wàá Lákájẹ́ kí wọ́n á bi ọ léèrè pé kí ló dé tó o fi ní Akéwùgbà Góòlù bàbá tí ń ran lọ Mọ́kà tí ń ṣe gbá tó wá dìjà, kí ló mú wọ náà tó o fi lóò ní dìbò fún APC lọ́tẹ̀ yìí? Ṣé bó ní tó pa yín pọ̀ tẹ́lẹ̀ tó o fi dìbò fún wọn? Ṣé wọ́n pè wọ́n, wọ́n fi wá náwó fún níbi òkú ìyá rẹ̀ ni? Ṣé bí wọ́n rí ọ náà ni wọ́n ṣàánú wọ náà gẹ́gẹ́ bí bàbá olówó ṣe ṣàánú Akéwùgbà Góòlù? Àbí Mọ́kà tán rán ọ lọ, ṣé bínú APC yìí náà ni lọ́lọ́run ṣe gbé ọ sókè? Bẹ́ẹ̀ náà ni takéwùgbà Góòlù, nígbà tó o sì rí i pé o ò ṣe mọ́ ní ìṣe, òun pariwo pé ò ṣe tiẹ̀ mọ́, bóyá ó ní tó rí tó fi lóò ṣe mọ́, kò sẹ́ni tó lè force ẹ̀. O ò tún wá fi rẹlẹ̀, o sì pariwo wọn síta. Ó ti di dandan ká pariwo bàbá olówó kó yé mú wọn sìn mọ́, torí o ò dárúkọ àwọn ẹni tí wọ́n wà nínú ọ̀rọ̀ yìí. Ó ti ọ̀kan lọ́mọ àwọn náà ń tó ò lè fara gbà ní APC làwọn náà ò lè fara gbà nínú lọ́dọ̀ bàbá olówó. Ṣé o ti gbọ́ Mẹ́wàá Láká? Tó o bá fẹ́ ganu sí nǹkan, béèrè lọ́tún, béèrè lósì.
Tó o bá ní ṣé mo béèrè lọ́wọ́ bàbá, èmi ò sọ fún ọ pé èèyàn bíi mẹ́fà tí bàbá ti rojọ́ fún, èmi ti gbọ́ tẹnu wọn. Kódà ọ̀rọ̀ tí a ń sọ sí oníkálukú ó yàtọ̀ọ̀tọ̀, kò dọ́gba, kò dọ́gba. Ǹjọ́ gbọ́, kò tí ì tásìkò tí wọn náà mọ̀ pé ìwọ̀nba lèèyàn tẹ̀lé ntí ò fẹ́ tẹ̀lé mọ́. APC ò tẹ́ Ọlọ́run, o sì ní láyé odòdì ò lè tẹ̀lé wọn. Àwọn náà sì ní láyé condition tí bàbá ń gbé sórí oore rẹ̀, àwọn ò lè ṣe é. Ǹjọ́ gbọ́, lọ jíṣẹ́ fẹ́ni tó rojọ́ fún ẹ. Ààbọ̀ tó o bá wá fẹ́ wá kó o lè bá àmọ́rún tó sọ. Èèyàn ka kéwú Cairo ní kó jọba o. Èèyàn ka ìwé ní Amẹ́ríkà kò pé ó jọba o. Ǹjọ́ gbọ́, tó o bá wá láti ìdílé ọba ọlọ́, èyí tí ò wá láti ìdílé ọba, wò ó bí ṣe ń ṣe kábàkàbà kiri lórí àpèrè. Ǹjọ́ gbọ́, ìmọ̀ ọ̀rọ̀ yan o ò lè ṣoore fún mi kó o ṣépè fún mi, máa dá ìpè yẹn padà fún ẹ, torí mi ò bẹ́ ọ, ìwọ ló fẹ́, ìwọ nìkan sì kọ́. Tẹ́ ẹ bá ní kí ọ̀rọ̀ yìí ó mọ̀ lọlẹ̀, bẹ́ẹ̀ náà láṣẹ máa gbé fún yín. Wọ́n gbé ẹ dìde nìyẹn. Àwọn jù ẹ lọ o, èmi náà sì jù ẹ lọ. Wọ́n wá fẹ́ kó wá fèsì bóyá èmi tàbóbìnrin tó bá wà ní ọ̀rọ̀ kó wá fèsì wa, ó wàá gbọ́ wìnrìnwìnrìn. Ntó bá lè mú dání ni kó dá o, torí ó lè ka mọ́ ẹ lọ́nà kọ̀nà mẹ́wàá láká. Èyí tó fẹ́ kó sí, béèrè dáadáa, toró o ní right láti béèrè. Bàbá ọkọ rẹ náà sì lálágbà ẹnu sọ, godfather rẹ tí í ṣe akádìtì ńlá lágbẹnusọ, ibẹ̀ náà sì ló ti gbọ́, torí ìròyìn tó ń ròyìn gẹ́gẹ́ bọ́n ṣe pọ́nnu fún ọ̀nà. Ǹjọ́gbọ́n jẹ́ ń bọ́ ọdún kù báyìí, sísí fíìmù ni yóò sì yóò lọ ṣọwárí tìyá àbàdàn n tó fẹ́ fi etí bàbá rẹ̀ gbọ́ ní ń gbọ̀n. Bàbá rẹ̀ tí tó jẹ́ pé Ọlọ́run ti fòun ṣe àgbákò fún bàbá rẹ̀ tí ò tó lé, ó wá fẹ́ tún fọ́, ó lóun gbá bàbá Èkó létí. Ee, ìgbà tí bàbá Èkó wọ́n wàá rán sí bàbá rẹ̀, bàbá tiẹ̀ ni wọ́n wàá fọ́ létí. Ǹjẹ́ gbọ́, bàbá tiẹ̀ nínú sàárè wọ́n gbà sọmọ lára, ìyẹn tìyá àbàdàn. Ṣó ti gbọ́? Lọ jíṣẹ́ fún wọn.